Ẹni a wí fún kí ó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún kí ó gbà. Kí ni ìtàn tó so mọ́ òwe ilẹ̀ Yorùbá yìí? Ní ọdún 1803 ní ìṣèjọba Aláàfin Abíọ́dún, òkìkí Aláàfin Abíọ́dún tàn káàkiri gbogbo ìlú. Ó dé ilẹ̀ Dahomey, ó dé Accra, ó dé ilẹ̀ Bàrìbá, kódà ó dé ilẹ̀ Tápà. Ní ọdọọdún sì ni àwọn ìlú yìí máa wá mú ẹ̀bùn wá bá Kábíyèsí Abíọ́dún láti fi dúpẹ́ oore. Kábíyèsí Abíọ́dún náà yóò sì fi ẹ̀bùn ta wọn lọ́rẹ bíi aṣọ, ẹṣin àti àwọn nǹkan mìíràn. Lẹ́yìn ìgbà náà ni Aláàfin Abíọ́dún yóò wá gun ẹṣin káàkiri ìlú tí àwọn ìlú ó sì máa ṣe kábíyèsí fún un. Ṣùgbọ́n ní ọdún kan, Aláàfin Abíọ́dún pinnu lọ́kàn rẹ̀ pé àwọn ò fẹ́ gun ẹṣin. Ó ní òun fẹ́ gun ẹranko kan tí ó ga ju ẹṣin lọ. Ó sì sọ pé òun fẹ́ gun ẹfọ̀n. Nígbà náà ni àwọn aya rẹ̀ bíi 2,000 náà bá tò jáde, náà bá bẹ̀rẹ̀ sí ní kọrin pé Aláàfin má gẹ̀fọ̀n o, ọjọ́ gẹ̀fọ̀n ikú dé. Ọba ò bá má gẹ̀fọ̀n o, ọjọ́ gẹ̀fọ̀n ikú dé. Bẹ́ẹ̀ ni Aláàfin Abíọ́dún gbọ́ sí àwọn ìyàwó rẹ̀ lẹ́nu tí ó sì gun ẹṣin. Ṣùgbọ́n ní ọdún tó tẹ̀lé, Aláàfin Abíọ́dún ti pinnu lọ́kàn ara rẹ̀ wípé òun ó gun ẹfọ̀n o, nítorí pé ó ní agbo ẹfọ̀n, ó sì ní agbo erin èyí tí ó máa ń sìn. Ó wá pe àwọn ẹmẹ̀wà rẹ̀ tí ó sì sọ fún wọn pé kí wọ́n ṣe gàárì fún ẹfọ̀n, kán ṣe ìjánu fún un, kán ṣe lọ́ṣọ̀ọ́ nítorí pé ó ní òun fẹ́ gùn káàkiri ìlú. Àwọn ìyàwó rẹ̀ ò mọ̀. Báyìí ni lẹ́yìn ìgbà tí fún kábíyèsí lẹ́bùn, tí kábíyèsí náà ti ta àwọn ìlú lẹ́bùn, tó kù àsìkò tí kábíyèsí yẹ kó jáde ni kábíyèsí bá gun ẹfọ̀n. Àkọ́kọ́, ẹfọ̀n ń ṣe dáadáa bí ẹṣin, ṣùgbọ́n nígbà tí kábíyèsí bẹ̀rẹ̀ sí ní lù ú ní kẹ́sẹ́, inú bá bí ẹfọ̀n, lẹ́fọ̀n bá bẹ̀rẹ̀ sí ní mú eré, ló bá mú orí wọ̀gbẹ́ lọ. Nígbà tí kábíyèsí rí i pé àwọn ti rìn bí ibùsọ̀ 10 tí ẹranko yìí ò dúró, ló bá rí igi kan adèrè, ló bá rí igi yẹn, ló bá rọ̀ mọ́ igi ọ̀hún. Igi ọ̀hún tó rọ̀ mọ́ ni ẹfọ̀n bá ti tiẹ̀ lọ inú igbó ń tiẹ̀. Ló wá bọ́ sílẹ̀, ó jábọ́ sílẹ̀, ló ń jáporó. Àwọn ìlú wa ń wá Aláàfin káàkiri pé ibo alẹ́fọ̀n ru kábíyèsí lọ. Wọ́n wá sí yìnyín, wọ́n wá sọ̀hún. Ọmọ rẹ̀ Adésínà Àrẹ̀mọ, òun gangan ni ó síwájú àwọn ìlú láti máa wá Aláàfin. Bí ó bá ti rí ojúṣe ẹfọ̀n ni ó fi ẹsẹ̀ parẹ́, nítorí pé ó fẹ́ kí bàbá rẹ̀ wàjà kí òun bá fi lè dé ipò bàbá rẹ̀. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n sáré Aláàfin níbi tó ń jáporó. Wọ́n gbé wọlé padà, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní tọ́jú rẹ̀. Ṣùgbọ́n oró òun àti gbogbo nǹkan míì wà lára tí ó gbẹ̀mí ọba ní ọdún 1805. Láti ìgbà náà ni wọ́n ti máa ń kí kábíyèsí Aláàfin Abíọ́dún, ni wọ́n ti máa ń kí pé ọba ò gẹranko níwò, ọba ò gẹfọ̀n ní pátákó ìdí, ẹranko ò mẹ̀yẹ, ẹfọ̀n mara, ó gbọ́sọ̀wọ̀gbẹ́. A máa ń lo òwe ẹni a wí fún kí ó gbẹni, a sọ̀rọ̀ fún kí ó gbà. A máa ń lò fún ẹni tí ó bá ní agídí ọkàn tàbí tó bá ń ṣe etí kunkun sí nǹkan tí àwọn tí ó jù lọ bá là sílẹ̀. Òwe wo ló tún fara pẹ́ irú òwe yìí? Òun náà ni aláṣejù pẹ́rẹ́ ní tẹ́, tàbí ẹni tí ó bá ṣe nǹkan tí ẹnìkan ò ṣe rí yóò rí nǹkan tí ẹnìkan ò rí rí. Mo lérò pé ẹ ti kọ́ nǹkan tàbí òmíràn nínú nǹkan tí a máa ń gbé wá sí etí ìgbọ̀nyín, pàápàá jùlọ èyí tí a mú wá sí etí ìgbọ̀nyín ní òní. Ẹni a wí fún kí ó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún kí ó gbà. Títí ọjọ́ mìíràn tá a tún máa pàdé, Olúwadámiláre Oyèbọ̀dé ní orúkọ mi. Ẹ ṣé tẹ́ ń wò wá, ẹ kú kalẹ̀.